Yín káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. A gbàdúrà wípé ọkàn yín yóò di bíbá pàdé. Òǹkọ̀wé kan tí a mọ̀ sí J.R.R. Tolkien ní kì í ṣe gbogbo alárìnkiri ló ṣìnà o. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wá òtítọ́, ìfẹ́, ìgbé ayé tó nítumọ̀ àti àṣeyọrí kiri.
Bẹ́ẹ̀ ni, ìrìnkèrindò ọmọ ẹ̀dá àti àkọlé kan gan pàápàá ló ń darí wọn. Ṣùgbọ́n gbogbo àkọlé kan yìí, Jésù nìkan la gbọ́dọ̀ mọ̀ pé ó lè ṣe é. Lónìí, Ọ̀mọ̀wé WF Kúmúyì yóò máa kọ́ wa nípa ẹ̀kúnrẹ́rẹ́ agbára Kristi láti bá ọkàn wa pàdé.
Lóòkù orí 7 ní ẹsẹ̀ 20, ìbéèrè kan wà ní òpin ẹsẹ̀ yìí tí Jòhánù onítẹ̀bọmi tó ti rán sí Jésù Kristi pé kí wọ́n lọ béèrè lọ́wọ́ Jésù. Ó fẹ́ mọ̀, ó wí pé tàbí kí a ìwọ ni ẹni tí ń bọ̀ tàbí kí a máa retí ẹlòmíràn? Ṣé ìwọ lẹni tí ń bọ̀ tàbí kí a máa retí ẹlòmíràn? À ń retí ìgbàlà. Ṣé ìwọ ni ẹni tí ń bọ̀ láti fún wa ní ìgbàlà yìí tàbí kí a máa retí ẹlòmíràn? À ń fẹ́ ìdáǹdè, à ń fẹ́ ìwòsàn, à ń fẹ́ òmìnira pátápátá kúrò lọ́wọ́ gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àti ohun ibi tó dè wá mọ́lẹ̀. Ìwọ ni ẹni tí ń bọ̀. À ń retí ní ọ̀pọ̀lọpọ̀ ọdún la ti ń retí, ìran ọ̀pọ̀lọpọ̀ iná ló ti ré kọjá. Ìbéèrè náà sì ni wípé tó ń bọ̀ látọ̀dọ̀ Jòhánù onírìbọmi, ó wípé ìwọ ni ẹni tí ń bọ̀ tàbí kí a máa retí ẹlòmíràn? Ìbéèrè kan náà ló yẹ kó mọ̀ béèrè lónìí yìí. O ní ìṣòro, o fẹ́ kí ìṣòro yìí kó yanjú, o ní àrùn kògbóògùn, o sì ń fẹ́ kí àrùn kògbóògùn yìí kó di kó gba ìwòsàn. Béèrè ṣé mo wá ti dé ibi tó kẹ́yìn tí ọ̀nà àbáyọ lè wá? Ṣé òun náà ni Kristi, ẹni náà tí ń bọ̀ láti yanjú ìṣòro mi, tàbí kí n máa retí ẹlòmíràn? O fẹ́ ní ìgbàlà, o fẹ́ kí ẹrù àjàgà ẹ̀ṣẹ̀ kó di mímú kúrò lọ́rùn rẹ, àti kí gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó ti dì ọ́ mọ́lẹ̀ àti ohun gbogbo tó mú kó dàbí ẹni pé kò ṣeé ṣe fún ọ láti gbé ìgbé ayé òdodo, láti rìn ní ọ̀nà òdodo, láti sọ̀rọ̀ òdodo. O wá ń béèrè wípé ṣé òun ni Kristi náà olùgbàlà? Ṣé òun ni Kristi náà Olúwa? Ṣé òun ni Kristi náà olùràpadà? Ṣé òun ni Kristi olùtúnisílẹ̀, ẹni tí sọ ní dòmìnira, Kristi olùwòsàn? Ṣé òun ni ẹni náà tí ń bọ̀ láti wá wò mí sàn? Ṣé òun lẹni náà tí ń bọ̀ láti wá gbà mí là? Ṣé òun náà lẹni náà tí ń bọ̀ láti wá dá mi nídè, tàbí kí a máa retí ẹlòmíràn? Eléyìí ni ìbéèrè tí olúkúlùkù ń béèrè lónìí. Ní wákàtí kan náà, ó sì mú ní wákàtí náà, ó sì ṣe dídá ara ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nínú àìsàn àti àrùn àti ẹ̀mí búburú, ó sì fi ìríran fún ọ̀pọ̀lọpọ̀ àwọn afọ́jú. Rántí, à ń béèrè lọ́wọ́ rẹ̀ pé sóò náà lẹni náà tí ń bọ̀ tàbí kí a máa retí ẹlòmíràn? Kàkà tí yóò sì sọ ọ̀rọ̀ ìṣe ni ìṣe, iṣẹ́ ìyanu, ìṣe agbára, ìṣe tí ó yí ayé ẹni padà ní wákàtí kan náà, ní ìdáhùn sí àwọn ìbéèrè pé sí ìwọ ni ẹni náà tí ń bọ̀ tàbí ká máa retí ẹlòmíràn. Ní wákàtí náà, ó sì ṣe dídá ara ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nínú àìsàn àti àrùn àti ẹ̀mí búburú, ó sì fi ìríran fún ọ̀pọ̀lọpọ̀ àwọn afọ́jú. Lálẹ́ yìí, tó o bá fọ́jú, yóò fún ọ ní ìríran. Tó o bá dití, yóò la etí rẹ. Tó o bá jẹ́ odi, yóò tú okùn ahọ́n rẹ. Bó nǹkan kankan bá wú sínú àgọ́ ara rẹ, ẹ̀yàkẹ́yà nínú àgọ́ ara rẹ, yóò mú tó wú yẹn kó jò kúrò níbẹ̀ lórúkọ Jésù. Ní wákàtí náà, ó sì ṣe dídá ara ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nínú àìsàn àti àrùn àti ẹ̀mí búburú, ó sì fi ìríran fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀. Mo ní ó wà lára ọ̀pọ̀lọpọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ yẹn. Olúwa yóò sì mú ṣẹ nínú ayé rẹ lónìí lórúkọ Jésù. Ó sì fi ìríran fún ọ̀pọ̀lọpọ̀ afọ́jú. Ní ẹsẹ̀ 22, Jésù sì dáhùn, ó sì wí fún wọn pé ẹ padà lọ, ẹ ròyìn nǹkan tí ẹ̀yin rí tí ẹ̀yin sì gbọ́ Fún Jòhánù, àwọn afọ́jú ń ríran. Yóò ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan sí i. Jésù ọ̀kan náà ni lánàá àti lónìí àti títí láé. Ó wí pé ẹ lọ sọ fún Jòhánù. Wọ́n sọ pé kí n wá sọ fún un, ó ní kí n wá sọ fún ọ pé lálẹ́ yìí afọ́jú yóò ríran. Àwọn afọ́jú ríran, àwọn amókùn ń rìn sásá. Ó ní ẹ lọ sọ fún Jòhánù wípé àwọn amókùn wọ́n ń rìn, pé tó bá yarọ lálẹ́ yìí, ohun tí yóò ṣẹlẹ̀ nìyí, wàá dìde, wàá rìn. Ó sọ wípé a sọ àwọn adẹ́tẹ̀ di mímọ́. Ó ti rán mi pé kí n sọ fún ọ lálẹ́ yìí wípé bí ẹ̀tẹ̀ bá wà nínú àgọ́ ara rẹ, Jésù yìí kan náà, ọ̀kan náà lánàá àti lónìí àti títí láéláé, yóò wẹ ẹ̀tẹ̀ rẹ nù. Àwọn adití ń gbọ́ràn. Ẹ wo eléyìí, àní àwọn adití wọn ó gbọ́ràn. Àwọn à ń jí àwọn òkú dìde, à ń jí àwọn òkú dìde. Ohunkóhun tó wù kó ti kú nínú àgọ́ ara rẹ, kíndìnrín rẹ, ẹ̀dọ̀ rẹ, ohunkóhun yóò wá sí ìyè lálẹ́ yìí. Ó sọ wípé àti fún àwọn òtòṣì ní à ń wàásù ìhìnrere. Ó wá sọ ní ẹsẹ̀ 23 pé alábùkún fún sì ní ẹnikẹ́ni tí kì yóò kọsẹ̀ lára mi, tí kì yóò kọsẹ̀ lára mi. Báwo ni ẹnikẹ́ni ṣe fẹ́ kọsẹ̀ lára Kristi? Gbogbo èèyàn ni ó ti ṣẹ̀ tí ó sì ti kùnà ògo Ọlọ́run. Nígbà tí Ọlọ́run wá pè ọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, tó sọ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, sí nǹkan kò sọ àdìdì nínú ìyẹn, nítorí pé bí gbogbo àṣẹ jẹ́ nìyẹn ká tó bá Kristi pàdé. Nígbà tí Ọlọ́run bá wá, tí Kristi bá wá pè ọ́ ní ẹlẹ́ṣẹ̀, òòyìn ò ní mú kó o ní ìkọ̀sẹ̀, eléyìí ò ní mú kó o ṣẹ̀, eléyìí ò ní kó o bínú. Kristi ní olùgbàlà, ó wá láti gbà ọ́ là kúrò nínú ẹ̀ṣẹ̀. Ó wá, tó bá wá gbà ní là kúrò nínú ẹ̀ṣẹ̀, ó gbọ́dọ̀ sọ òtítọ́ fún ẹ wípé o jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó sì fẹ́ gbà ọ́ là. Tó o bá sì ní ìkọsẹ̀ nínú yẹn, wò kó o kíyèsí, ìgbàlà yóò tó ẹ wá. Wákàtí rẹ nìyí, ọjọ́ rẹ nìyí. Ohunkóhun tí o bá wá ti ṣe lòdì látẹ̀yìnwá, tó o bá gbàgbọ́, tó o gbẹ́kẹ̀lé, tó o gbàgbọ́, tó o dẹ̀ sinmi lé láì mú ohunkóhun kankan kódà bí ohun ìkọ̀sẹ̀, wò kó kíyèsí iṣẹ́ ìyanu tí wá sínú ayé rẹ lónìí lórúkọ Jésù.
A rí àwọn kókó mẹ́ta kan dìmú nínú ìgbaniníyànjú yìí. Àkọ́kọ́, Jésù ní ọ̀nà. Ó jẹ́ ojútùú sí àìní àti àníyàn ènìyàn. Ìkejì, ní gbogbo ọ̀nà wa, ẹ jẹ́ ká rántí wípé Jésù ló lè ṣe ohun gbogbo. Ìkẹta, ìjìnlẹ̀ ní ìfẹ́ Kristi yìí fún wa o. Ó sì wà títí láéláé. Má rìn kiri mọ́ o. Jẹ́ ká gbàdúrà. Olúwa, a gbàdúrà fún ìrírí ìfọ̀kànbalẹ̀ ní iwájú ẹ̀yin Ọlọ́run nígbà gbogbo. Ẹ jẹ́ kí eléyìí jẹ́ tiwa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Báyìí a ó gbàdúrà nísinsìnyí bí o ṣe fi ayé rẹ tó o sì ń jọ̀wọ́ ayé rẹ pátápátá fún Jésù Kristi. Wákàtí rẹ nìyí, ní wákàtí kan náà, ní wákàtí kan náà, ìdáríjì Olúwa ó ń tó ẹ̀ bọ̀. A ó gbàdúrà nísinsìnyí. Bàbá, ní orúkọ Jésù, ẹ ti sọ wípé ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Mo sì gbàdúrà gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ti wá yìí, tí wọ́n sìn yín, tí wọ́n pè yín ní Olúwa, tí wọ́n fi ayé wọn jìn fún yín, tí wọ́n jọ̀wọ́ rẹ̀ fún yín, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ sọ wọ́n di òmìnira ní orúkọ Jésù. Ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Olúwa sì mọ̀ wípé ẹ lè gbàlà títí dé òpin. Torí náà Olúwa, mo gbàdúrà wípé ìgbàlà yóò jẹ́ títí láé, ìgbé ayé ọ̀tun wọn yóò jẹ́ títí láé, ìgbé ayé ìṣàkóso ahọ́n wọn fún ògo yín yóò jẹ́ títí láé lórúkọ Jésù. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó tọ̀ wọ́n wá. Ẹ jẹ́ kí àlàáfíà tó ń tẹ̀lé ìgbàlà lẹ́yìn kó tọ̀ wọ́n wá nísinsìnyí. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀. Ìgbàlà, ìdáríjì, òmìnira, ìràpadà nínú ayé wọn, nínú ọkàn wọn nísinsìnyí. Olúwa dúpẹ́ ní orúkọ Jésù ní àgbàdúrà. Iṣẹ́ ìyanu, iṣẹ́ ìyanu, ìwòsàn, Ó jẹ́ tìrẹ lálẹ́ yìí. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín lálẹ́ yìí, a fi ìbùkún forúkọ yín. A mọ̀ wípé ò lè kùnà, ẹ kì í ṣe èèyàn tí yóò ṣèké, bẹ́ẹ̀ ni ẹ kì í ṣe ọmọ èèyàn tí yóò fi yí padà tàbí láti ronú pìwàdà. Ohun tí ẹ ti sọ wípé ẹ ó ṣe, ẹ ó ṣe é. Ní wákàtí yìí, ẹ ṣe fún gbogbo àwọn ènìyàn yín ní orúkọ Jésù. Ní ibikíbi tí àrùn bá wà, mo gbàdúrà wípé ìfọwọ́kàn agbára ńlá yín yóò fọwọ́ kàn wọ́n, yóò sì mú gbogbo àrùn yẹn kúrò lórúkọ Jésù. Mo gbàdúrà wípé àwọn tó ní ìṣòro nínú àgọ́ ara wọn, ní awọ ara wọn bí ẹ̀tẹ̀, ẹ wò wọ́n sàn, ẹ fọ̀ wọ́n mọ́ lórúkọ Jésù. Àwọn tí wọ́n ní kankan tó ń rìn káàkiri nínú àgọ́ ara wọn, mo pàṣẹ nísinsìnyí, ìwọ ẹ̀mí àìmọ́ yẹn jáde lórúkọ Jésù. Ìsìnwín gángangan, ẹ̀mí àìmọ́ tí ń da ọpọlọ wọn láàmú jáde lórúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé ẹ ó tú agbára yín jáde sínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí, ìsìnwín yẹn yóò sì pòórá. Ohunkóhun tó bá dàbí gẹ̀gẹ̀, gẹ́gẹ́ bí ike, bẹ́ ikùn tó tóbi bí ìpàkẹ́, bí ẹsẹ̀ tó tóbi bí ti erin, tàbí ohunkóhun tó sáwà wú lágọ̀ọ́ ara wọn, mo gbàdúrà kẹ́ fọwọ́ kàn wọ́n báyìí. Ẹ mú ohun gbogbo tó wú yẹn kúrò nínú àgọ́ ara wọn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà fún àwọn tó fọ́jú, mo gbàdúrà pé kẹ́ fọwọ́ kàn ìfọ́jú wọn. Ojú tó fọ́, ríran kó ríran kedere. Ẹ la àwọn ojú wọn yẹn kí wọ́n bẹ̀rẹ̀ sí ríran báyìí lórúkọ Jésù. Àwọn tí wọ́n ja odi àti adití, mo gbàdúrà báyìí pé kẹ́ ẹ gbọ́ràn báyìí, kẹ́ ẹ fọwọ́ kan etí yẹn lórúkọ Jésù. Ahọ́n tó ti lẹ̀ pọ̀ là báyìí kó sọ̀rọ̀ jáde lórúkọ Jésù. Àwọn tí wọ́n sì ya arọ, àwọn tó ní egungun tó ṣẹ́, agbára Ọlọ́run yóò fọwọ́ kàn yín. Dìde, gba okun, gbogbo rọmọléegun kó kúrò. Àwọn tó ní ẹsẹ̀ kan tó kúrú sí èkejì, mo gbàdúrà pé ẹsẹ̀ tó kúrú yẹn kó hù kó bá èkejì dọ́gba. Ọwọ́ tó rọ nà jáde kó gba ìmúláradá lórúkọ Jésù. Iṣẹ́ ìyanu tó nílò, ìsọdọ̀tun tó nílò, ìwòsàn tó nílò kó di ṣíṣe nínú àgọ́ ara rẹ nísinsìnyí. Olúwa, iṣẹ́ ìṣẹ̀dálẹ̀ kan ṣe ṣe nínú àgọ́ ara wọn, kíndìnrín wọn, ẹ̀dọ̀ wọn, ìfun wọn, ibikíbi, ẹ fọwọ́ kàn wọ́n pẹ̀lú ọwọ́ iṣẹ́ ìyanu. Gba ìwòsàn rẹ nísinsìnyí. Olúwa, dúpẹ́ pé ẹ ti ṣe é. Olúwa, ẹ ti ṣe é. Ìfarahàn iṣẹ́ ìyanu yìí yóò wà ní ibi gbogbo báyìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ wípé ẹ jẹ́ alábàápín nínú GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú pé ẹ ti rí nǹkan pàtó dìmú nínú rẹ̀. Ó ṣeé ṣe kẹ́ ẹ ti kópa nínú àdúrà sí ìgbàlà sí ìrònúpìwàdà yìí. A fẹ́ mọ ẹ̀rí yín àti bí ìwàásù yìí ti nípa lórí ayé yín tó. Ẹ lè fi eléyìí ṣọwọ́ sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa máa dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Bákan náà, a fẹ́ rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú kẹ́ ẹ lè máa dàgbàsókè nípa dídarapọ̀ pẹ̀lú ìjọ tí ó gba Bíbélì gbọ́, kẹ́ ẹ sì jẹ́ kí àkọlé kan yín, èròǹgbà yín jẹ́ láti dé ọ̀run níkẹyìn. Ẹ sì jẹ́ ká sọ eléyìí fún yín wípé ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì òmíràn tún wà lárọ̀ọ́wọ́tó tí ó máa wá sí etígbọ̀ọ́ wa. Ẹ jẹ́ ká múra láti jẹ́ olùkópa. Ẹ pé ará àti ọ̀rẹ́ kí wọ́n darapọ̀. Ó sì dá wa lójú pé bí wọ́n ti ń wá pẹ̀lú yín, ẹ ò ní rí bákan náà mọ́. Ìbùkún Ọlọ́run á jẹ́ tìyín. Ẹ ṣeun púpọ̀.